Joy every Friday from 9 to 10 in the morning. Hello Nigeria na the program wey dey talk about things wey dey shele for this politics, say na security, abi na education, sports, abi na health, where the presenter dey talk Yoruba, Pidgin and Hausa, and the guests wey sabi go sit down put mouth for everything wey dem dey throw am. Hello Nigeria na your program, na our program. Make una watch am and gbadun am.
Kálàáfíà jọba nílẹ̀ Nàìjíríà. Ẹ má bí wọ́, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ ó dàrú. Kò ní bàjẹ́ lọ́wọ́ tèmi, kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé náà. Lórúkọ àwọn ọ̀gá iléeṣẹ́ yìí tó kó wa sòdí, Alhaji Abdulrasheed Olúkáyọ̀dé Ọlárẹ̀mí, wọ́n ní kí ẹ̀yin Nàìjíríà pé ẹ kú ojúmọ́. Lórúkọ ọ̀gá tó ń mójútó gbogbo ètò tó ń lọ lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun, bóyá lórí StarTimes ní channel 112, lórí Free TV channel 502. Bákan náà, ẹ mọ̀ ló àwò lórí YouTube kètèkètè bá ti ń ṣe yìí, lórí gbogbo ẹ̀rọ ayélujára, bóyá lórí Facebook.
Na can we drink this one? Abi na garri?
Ọyẹ́ ni, ọyẹ́,
Hey, ah, wow, you.
Ìwọ yóò rí pé Lórí Facebook, ẹ rí wa wò, lórí Instagram, ẹ rí wa wò, lórí ẹ̀rọ ìjáde dárúkọ gbogbo ẹ̀rọ ayélujára pátápátá ìbẹ̀lẹ̀ tí mo rí wa wò.
Oya, talk, talk, talk.
Ọlásùnkànmí Yorùbá wọlé kékeré pé ẹ̀kú ọyẹ́ tó ṣe yọ́rọ́yọ́rọ́ láàárọ̀ ẹ̀ pé sí Ọlọ́run àwòdàmí ẹnu ni àti bó bá wù aṣọ yẹ, bó bá wù aṣọ bó bá wù aṣọ tútù. Ní oṣù bíi mélòó sẹ́yìn la sọ pé, "Ah, òjò yìí ti pọ̀ jù, Ọlọ́run bá dáwọ́ rẹ̀ ní ìsìn báyìí," ó tún gbé méjì sí ìgbà tá a fẹ́ bọ́lọ́run fà dáadáa náà ló ṣe fún wa. Ọlásùnkànmí Yorùbá wọlé kékeré pé ẹ̀kú ọyẹ́ yìí. Ọ̀gá tó mójútó ètò yìí gangan gangan, Ibrahim Adésọyà Awódèjì, ètò yìí ni ètò wa ní Hello Nàìjíríà. Wọ́n ní kékeré pé ṣe dáadáa la jí. Lórúkọ tèmi àti àwọn tá a jọ ṣe ètò wákàtí èmi síwájú ni àwọn kan náà wà lẹ́yìn tó ń jẹ́ kí ẹ rí mi wò, tó ń jẹ́ kí ẹ rí mi gbọ́, tó ń jẹ́ kí àti bàbá wọn tó wà ní ẹ̀rọ alátagbà ni àtàwọn kan tó wà lẹ́nu lóró ni wọ́n ní ìwọ sálíwájú, àwọn ọmọ tẹ̀lé ọ lẹ́yìn. Wọ́n sì ń fa àdúrà sí mi lẹ́yìn wọn pé àdúrà wọn ló ṣe lórí tèmi. Èmi ni Lateef Ọláwọlé, tèmi tó yọ ọmọ Yorùbá lápapọ̀. Ẹ̀rí pé Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní ìṣe, ìkíni Yorùbá láti bá ọwọ́ Yorùbá láti rí. Bá a ṣe ń jẹun, bá a ṣe ń ṣe gbogbo nǹkan, ọwọ́ Yorùbá ni. Mo kí i pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Èmi tó sọ pé àtúnkù ọdún, àkúyèdún, ẹ̀mí wa tó sọ náà yóò sọ̀pọ̀ rẹ̀ lórúkọ Jésù. Àmín.
Okay, na me. Our people, we greet una, how e be, how una dey, una good morning. Aha. Hello, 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 Nigeria, hello, Nigerians. Na im be the program wey we dey bring for this kind time wey we dey call Hello Nigeria for Nigeria. Sake of say the unity wey dey for this our state, make e dey continue.
This is state.
No be state, but the country as a whole. Make the peace wey we dey enjoy, make e continue. Una know say na where peace and unity dey, na there progress dey dey. We thank God. Na im make dem say, okay, this program, make we dey bring am for this kind time, sake of say all the people wey be say dem no understand ngbati ngbati, dem go fit dey pick wetin we dey talk. Na im make this program dey come. Make I take our oga patapata, oga number one, wey we dey call Alhaji Abdulrasheed Folaranmi. He say make we greet una, say una do well, sake of say una dey always dey follow us for all our programs. He say make we thank una, say una do well. Our oga wey be say na him dey in charge of everything wey una dey watch for television, Lasunkanmi Oyebayo, he say make we greet una o. Our oga producer, Alhaji Imran Adesoye, him too dey greet una.
We boku here, we plenty, we begin mention name one by one, time no go do us. But we dey take all dem their mouth dey greet una say una welcome on the program wey we dey call Hello Nigeria for Nigerians. How e be? I hope say the cold go cold no do, they no too much like that. They talk. Lati wan begin shake. Mouth sef dey shake as e dey talk. E dey shake. But if person no take garri, e no suppose to dey shake as e dey shake now.
Ṣùgbọ́n inú la wẹ̀ àti ìwẹ̀.
You no take akamu this morning?
Irọ́.
Okay.
Pé òtútù tó tún bá bọ́ sí yẹn ní Akínyẹmí ara, gbogbo ara ẹ̀ ló sì ṣe.
You go take akamu. You no baff. If you baff cold water, make I give you one secret.
Ọtí ìjì tí mo ti wẹ̀.
With cold water.
Ọtí ìjì tí mo ti wẹ̀, omi àtàná ni mo fi wẹ̀.
So our people, we thank God. You know, I know say na God na him dey do am. He dey do wetin he want. He dey do wetin he good. And you know wetin good for us, na him dey do for us. E get one time wey be say na rain, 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 rain. We go say, ah, rain don too much o, we no go fit comot, we no go fit work. But now, e don turn to say na harmattan. And when this season don come like this, una know the season now, Christmas don enter. Na so e dey always be like this. And we thank God, this kind weather dey cool for body.
Bí Jésù Olúwa olùgbàlà, àsìkò ọyẹ́ náà.
Na so, na so, na so. Na harmattan time. So our people, make I through this medium greet all of una say happy Christmas in advance. We thank God. If no be God, who fit do am? We thank God because say last year we do am, this year we still dey alive. Wetin we wan give God like say make we dey greet am, make we dey thank am all the time. Okay, we thank God, we thank all of una. My own name for this program, as una know, or for the benefit of una wey no know, my own name na Mama Jolly. Jolly Jolly. Wetin make me, how you come dey look me like this? The cameraman sef come look say, ah, Jolly. Jolly.
Jolly ìdáwó ti yàtọ̀.
Jolly.
Jolly ìdáwó ti yàtọ̀.
Wetin make me dey bear Mama Jolly be say I dey always dey remind people say if you work, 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 make you dey put jolly join am. Because if you no put jolly, you go kpai, you go kpai me. So na im make I be Mama Jolly. Anyway, make I no take una time too much because we don get guest wey be say e don sit down with us here. Wetin we go dey talk this morning na wetin una wan hear, na wetin we wan talk. So make una no comot, e dey come. Okay? Latiman. Ah. Abeg, wetin be this one wey dey do kakakaka?
Gbogbo àwọn Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tàbí
Abeg, talk. Make you dey take, make you no dey take garri for morning.
Ẹ wo, ẹ wo ìyá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ láàárọ̀ yìí, àlejò àti wà ń kalẹ̀. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ, kò sígbà tá a pè wọ́n sínú iṣẹ́ yìí. Bóyá a sọ fáwọn ọ̀gá wa kán bá wọn wá ọ́fíìsì kan káwọn náà lè mọ ẹnu owó oṣù nìkan.
No, na
Ọlọ́run ló lọ sanwó oṣù wọn, Ọlọ́run náà ló ń san tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun náà ló lọ san. Ẹ ó jẹ́ àwọn ní bàbá wa Right Reverend Dr. Michael Adékẹyè Adébòmí láti ilé ìjọsìn Covenant of Peace Redemption Power Ministry tó wà ní Owódé. Tẹ́ bá ti lọ sọ́nà Iléṣà, ibẹ̀ ni wọ́n fi ìkàlẹ̀ sí tí Ọlọ́run ti ń gba àkóso lọ́wọ́ wọn. Àwọn ìlàlejò wa lọ́wọ́ ní àárọ̀ yìí, bàbá, ẹ ti ká wà nínú ilé àtijọ́ rẹ̀, ṣùgbọ́n àwọn ará ilé wọ́n ti mọ̀ yín, wọ́n tó fẹ́ tún yín mọ̀. Ẹ bá káwọn ará ilé ní ti àjọ̀dún tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Tọ́, gbogbo ilé mo kí wa o, a kú ọjọ́ mẹ́ta o, a kú ọdún, a kú ìyèdún, ọ̀pọ̀ rẹ̀ lẹ́nu wọ́n ṣe láyé lórúkọ Jésù. A kú àkókò yìí, Olúwa ó mú wa làájá. Gbogbo nǹkan tá a fi wá sọdún yẹn tí ó fi dùn, tí ó fi dùn, Ọlọ́run á pèsè fún wa. Àlàáfíà Ọlọ́run, ààbò Ọlọ́run, àtoore ọ̀fẹ́ rẹ̀ kò sì ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Nínú ọdún yìí, a ní kábàámọ̀ o, ibi ò ní yalé tọ̀ wá, wàhálà ò ní yalé tọ̀ wá, bìlísì ìjàngbọ̀n ò ní yalé tọ̀ wá lórúkọ Jésù. Lẹ́yìn ọdún yẹn, à ń yin Ọlọ́run lógo, ayọ̀ wa wà kún, àlàáfíà wa ó sì pọ̀. Tọ́, ète tá a fi ń ṣe Christmas náà torí ọ̀run ni, ọ̀run ò ní bọ́ mọ́ wa lọ́wọ́. Jésù Olúwa wa.
Àmín.
Thank you so much, sir. Thank you, thank you, thank you.
Bàbá ti kí wa nínú ilé bí, wọ́n ti kí ẹ̀yin wa tẹ́ ń wò wá láti ilé náà. Láàárọ̀ yìí, ẹ rí i pé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó wà lóde. Ṣùgbọ́n kó tó di pé à ń lọ síbi ọdún gangan, àwọn nǹkan kan ló so mọ́ àyà tó ọ̀nà kan àbí méjì tí a fi ọdún tá a fi ìlẹ́gbẹ̀ẹ́. Bàbá,
Yes, sir.
Owó orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ wo ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà lábẹ́ Nàìjíríà, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ààbò. Èyí tẹ̀ jẹ́ olùdarí ìjọ, ojú wo lẹ fi wò ó?
Well, ọpẹ́ ni fún Olúwa.
Dúpẹ́.
Ohun tá a sọ náà ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa, at least pé àwa kan sì wà láàyè, a wà láyé. Ọ̀rọ̀ ààbò yẹn dàbí ẹni pé ó ti ń mẹ́hẹ̀ẹ́ sí i, ó sì ń le sí i. Tá a bá fi wé àwọn kan tí à ń rí ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí àwa wà nílé ẹ̀kọ́ primary, tá a wà nílé ẹ̀kọ́ secondary, ó fẹ́ẹ̀ mọ́ síbi tọ́mọdé ò lè dárìn dé. Lákòókò yẹn, inú oko lèmi ti kàwé. Inú oko tá a wà nígbà tẹ́ ẹ bá tún jáde school tán, ẹ tún lọ oko, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ fẹsẹ̀ rìn lójú ọ̀nà kẹ́ tó láwọn ọ̀nà ìlàgbẹ́ kó tó di pé àyàn dé school, kò sí ní tó máa ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ṣùgbọ́n nísìnyí, even bí èèyàn bá fẹ́ travel láti ìlú kan sí kejì, especially tó bá dàbí ẹni pé ilẹ̀ ti ń ṣú díẹ̀, àyà rẹ̀ ó máa já. Àwa tún wá lórí ọ̀fẹ́ gbà ń bí dáadáa ní àdúgbò tá a wà yìí. Àwọn èèyàn wa tó wà ní òkè ọya àti àwọn èèyàn wa tó wà ní ẹsẹ̀ odò lọ́hùn, ó dàbí pé bìlísì yẹn tún wọlé tọ̀ wọ́n díẹ̀ ju tàwa yìí lọ. Wọ́n ń sọ̀rọ̀ ìjínigbé, wọ́n ń sọ̀rọ̀ ìjínipa, wọ́n ń sọ̀rọ̀ àwọn oníjà díẹ̀ sìn. Ó fẹ́ mọ̀ wá sí ìta lè sọ àti àwọn tó ń tún jí àjàjàgbara wípé bóyá wọ́n fẹ́ kórílẹ̀-èdè jẹ́ nǹkan àbí kádùúgbò àwọn jẹ́ nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojoojúmọ́ ni gbogbo ẹ̀ ń wọlé sí ló ń burú sí i. Ṣé gbogbo àtàǹgbọ́rọ̀ yẹn náà, wọ́n jó ilé INEC lónìí o, wọ́n jó igbá lọ́la o, wọ́n tún jólé ọlọ́pàá, àbí kí ló tún kù? So nígbà tó ti wá dé level yìí, ohun tó dàbí ẹni pé ó ṣe náà ni pé yàtọ̀ sí pàbẹ ìjọba, àní gbàgbé Ọlọ́run, because lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. So àbẹ̀ ìjọba kan ràn wá lọ́wọ́, because báyìí kọ́ la báyé, kò sì gbọ́dọ̀ máa lọ báyìí. Tí ń bá ń lọ báyìí, àwọn ọmọ tí a ṣẹ̀ ń bí àtàwọn ọmọ táwọn ó bí, kí ni ó jẹ́ èrè tiwọn?
Kí ló jẹ́
So tó wá sí pé kì í ṣe bí àwọn táwọn wà níjọba ṣe bá ayé rè, kán wẹ̀yìn wò náà, kán wò bá wò la ṣe lè ṣe tí àlàáfíà ó fi padà bọ̀ síbi tó yẹ kó wà. Then gbogbo àwa náà tá a jẹ́ olórí ẹ̀sìn, àwa náà níṣẹ́ ṣe. Iṣẹ́ wa náà ni pé ká bẹ̀rẹ̀ sí ń pariwo sí gbogbo àwọn èèyàn wa. Tí ìbẹ̀rù Ọlọ́run bá wà lọ́kàn gbogbo wa, bóò ni èèyàn kan ó ṣe gbé ìbọn tí ó lóun fẹ́ pa èèyàn ẹlẹgbẹ́ ẹ̀? Ó burú jáì. And èyí tó tún wá ń jọni lójú ní àwọn ẹsẹ̀ kúkú tiwa, ó ní àwọn tán sọ pé wọ́n ń ṣẹgbẹ́ òkùnkùn, cultist, nǹkan nǹkan. Ìbéèrè tèmi tiẹ̀ ń béèrè, tí mo ń béèrè ni pé ṣé èyí tán ń pè ní intelligence ọ̀tẹlẹ̀múyẹ́, ṣé kò sí láyé mọ́ ni? Because láyé ìgbà yẹn, kí wàhálà ó tó ṣẹlẹ̀, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ó ti ronú, wọ́n ti ṣàwádìí, wọ́n ti rí àwọn yẹn, wọ́n ti mú wọn. Ṣùgbọ́n lónìí, nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ tán ni wọ́n ní wọ́n wádìí, wọ́n fòpin sí i, kò ní ṣẹlẹ̀ mọ́, káwọn tó ṣẹlẹ̀ ládùúgbò wọn, wọ́n bínú. Ní irú àdúgbò wa wọ̀nyí, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ̀nyí, ṣé kò yẹ kán fi ọmọ mọ́ wọn létí ni? Ṣé kò yẹ kán dá wọn mọ̀, kán wo ọgbọ́n wo la lè dá sí táwọn kan ló fi mọ̀ tẹ̀síwájú? Mo gbàgbọ́ pé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àtàwọn ará àdúgbò náà tí à ń rí àwọn tó ń ṣèkà tá à ń dé wọn mọ́lé, we need to do something. A gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí ẹ̀ lákòókò. Ọdún ayọ̀ la ṣe lórúkọ Olúwa.
Okay, make I tell my people wey be say dem no understand Yoruba wey Baba talk. The question wey we throw to Baba, Baba na man of God, na head of church, na head of community, na head of town. E know everything about wetin dey shele. We come throw am to am say this security matter, how him see am? Na him Baba say, security matter, security matter. He say anyway, first of all, make we thank God. He say make we thank God. He say because if no be God, the thing for be like e no suppose to be, but we thank God. He say the thank God wey we go thank God be say this side wey we dey, e still better than other places. He say because when person dey travel now, he say na fear o, na fear person dey take travel from here to here. He say na fear. He say even this our area sef, e still dey somehow, e no be as e be for other places. He say because for other places, to comot for house sef na fear. He say now to travel, For evening wey be say before before when me I bin dey small, na evening time na we dey enter motor wey we go begin journey. But now for afternoon sef na fear. E say all the same, make we thank God. E say because if no be God, e for no be as we still dey see am. E say another thing come be say e come dey see like say government, because government no be as this country be before, no be so e dey now. E say make government, make dem try more more. Dem dey try, dem dey try. E say but make dem put more effort. E say and e come dey think of something o. E say but before before wey e dey small, e say e get some people wey be say dem be intelligent. Before anything shele, before e happen, dem don know. Dem know how dem go gbab the people wey dey plan am. E say but now, e say the thing come be like say e no come understand o. E say na when the thing don happen now, na dem come begin say dem dey do investigate, dem wan know who do am, and dem go dey tell people say dem go try make the kind thing no happen again. E say but e think say na make that thing no happen na im kukuma good than say make una come dey talk say the thing no go shele again. E say anyway, all the same, e say na God we go still dey beg. Na God, because na him fit do everything. If law enforcement agent dey try, if God no help them, e go be like say dem no dey do anything. But if God join hand with them, e go easy. Na im be the thing, Latiman.
Ọlọ́run gbàkóso fún wọn. Olúwa yóò ṣe. Bàbá.
Yes, sir.
Sọ̀rọ̀ ọ̀pá yìí. Lára nǹkan tó tó fara pẹ́, ẹ rí i pé lẹ́nu bí ọ̀sẹ̀ bí ọjọ́ bíi mélòó sẹ́yìn nísìnyí, wọ́n gbẹ́sẹ̀ lé ayẹyẹ ojú pópó nǹkan kan tá a máa ń ṣe ládùúgbò ládùúgbò, nílùú sílùú, lágbègbè ságbègbè.
Carnival,
Kí ló fà á wọ́n ṣe ìgbésẹ̀ lé gẹ́gẹ́ bí
Ibi tó yé mi mọ́, ọ̀rọ̀ ààbò yìí náà ló máa lọ́mọ̀. Bí ìlú ṣe rí lónìí, èèyàn fẹ́ mọ́ lè dá yàtọ̀ mọ́ láàrin èèyàn tó fẹ́ ṣe nǹkan pẹ̀lú ẹ̀rí ọkàn tó dáa àtẹni tó fẹ́ ṣe mọ̀dàrú àtẹni tó fẹ́ ṣèkà. Then bóyá kò yé mi tó, àwọn olóṣèlú wa gan tó yẹ kán jẹ́ kí nǹkan tún dáa jù, ó dà pé àwọn náà tún lọ́sẹ̀ mọ́ àwọn, ṣé kí n pè é ní tọ́ọ̀gì mi mọ́ gbogbo ta fẹ́ pé tọ́ọ̀gì àwọn nílé ọmọ ìgboro, àwọn tó fẹ́ dàbúrú.
Wọ́n sábà mú.
Náà àkókò tí wọ́n ń ṣèwọ́de táwọn tọ́ọ̀gì yóò fi dàpọ̀ mọ́ wọn, tí wọ́n fi di pé wọ́n sáyàn ládàá, tó fi di pé wọ́n yàn bọ̀yàn níbọn.
ìdí mọ̀,
Bí nǹkan bí ṣe ṣe last year ní àbọ̀dún tá a wà yìí, gáràjì Iléṣà bí wọ́n pààyàn síbẹ̀ ńgbà yẹn ọdún tó lọ ní. Now wá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá kó yẹn jáde pé wọ́n fẹ́ ṣèwọ́de tán, ṣèwọ́de lọ sí rúbẹ̀ yẹn lákòókò yẹn lọ́jọ́ yẹn táwọn yẹn fẹ́ ṣiṣẹ́ yẹn, wọn ò gbà mọ́ àwọn tán ṣiṣẹ́ yẹn lọ. Èmi ò dá àwọn tán ní káwọn ṣe carnival lẹ́bi. Àwọn tán ṣe carnival náà jàre. Wọn táwọn náà fẹ́ ni pé wọ́n fẹ́ sọdún, àwọn míì fẹ́ pawó jọ fún àdúgbò wọn, àwọn míì fẹ́ ṣe pọ̀kọ̀sìn pé ojú wa sì rí ọdún. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ìkà ni wọ́n, àwọn kan wà tó jẹ́ pé mọ̀dàrú ni wọ́n, àwọn kan wà tó jẹ́ pé ọ̀bàyéjẹ́ ni wọ́n. A sì tún jí ẹ̀jọ́ yí ìjọba padà, pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun, láti ìjọba kan sí kan báyìí nísìnyí. Àwọn kan wà tó jẹ́ pé inú ń bí wọn, àwọn kan wà tí inú wọn ń dùn, àwọn kan wà tán fẹ́ yọ ayọ̀, tán fẹ́ sì yọ̀. So àwọn tán ní ká mọ̀ sí carnival, mi ò rí wọn bú o. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ wọn kí àlàáfíà kó sá lè wà nípínlẹ̀ Ọ̀ṣun.
Ṣùgbọ́n bàbá, ẹ rí i pé nígbà kan tí wọ́n bá ṣe carnival tó tó bọ́ sáájú ìlú ọdún, gbogbo ká máa Máa sọ irú gbogbo ní àsìkò yóò wá dá wáyé.
yóò sọ rúra. Tó dákẹ́ jẹ́. Well, ó dáa tí wọ́n bá lè ṣe é, tó bá ṣe pé ó ṣeé ṣe kí wọ́n gba permission lọ́wọ́ ìjọba, bóyá wọ́n rí civil defence kó wà pẹ̀lú wọn, bóyá wọ́n rí ọlọ́pàá kó wà pẹ̀lú wọn, kán jọ ṣèwọ́de wọn. Ṣùgbọ́n èmi náà ò ní wò pé ó dùn tó kí wọ́n máa dá lọ. Àwọn ọmọ kéèké kan wà tán ń kó káàkiri tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, wọ́n dẹ̀ lè forí gbá tí ó kàn wọ́n. Ṣùgbọ́n táwọn yẹn bá fẹ́ ṣe carnival, kán lọ sọ́dọ̀ ìjọba, kán kọ lẹ́tà kan, a fẹ́ ṣe ayẹyẹ ládùúgbò wa o, kán dẹ̀ ṣe. Táwọn dẹ̀ ti ṣe o, ẹ fún wa ní civil defence méjì, ẹ fún wa ní àmọ̀tẹ́kùn méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ like that. Mo gbà wọ́n pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní sí wàhálà.
Ìdàpọ̀ kẹ́tọ́ kó bẹ̀rẹ̀ ó tún sì kù lára carnival yẹn náà ni àwọn míì tó bá ṣe carnival lọ́wọ́ ọ̀sán báyìí láwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ àdúgbò tàbí nǹkan, nígbà bá dọ̀wọ́ alẹ́ àbí níjọ́ kejì lẹ́rìí tí bíi kápá wà gbé lórí kí ló fàjà owó tó ta pa lánàá ló díjà. Ṣé carnival náà ló ń ṣe yẹn bàbá? Ṣé pé Ní parí carnival, bí kan sára wọn ládàá, bí kan sára wọn lọ́bẹ, bí kan lura wọn lálùṣe léṣe.
Bí kan ṣe àwọn ọmọbìnrin àdúgbò léṣe.
Àwọn ọmọ carnival náà ló ń ṣe, bàbá.
Bí kan fọ́lé ládùúgbò àti bẹ́ẹ̀. Àwọn tó mọ̀ sọ náà ni pé a mọ ìyàtọ̀ láàrin àwọn èèyàn rere àti àwọn tó ń já àgbà mọ́ wọn lọ́wọ́. So tán bá láti ṣe carnival tí ò jẹ́ carnival lóòótọ́, wọ́n láti dára wọn mọ̀ dénúdénú. Wọ́n ò mọ irú èèyàn tó ń láti jẹ́ pé torí àdúgbò ni wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ṣe pé àwọn tọ́ọ̀gì ló ń gba nǹkan, kò síbi tí result tá a máa rí, òun náà là ń rí yẹn. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe, wọn ṣe torí nǹkan mi, torí pé wọ́n fẹ́ mú ògógóró. Òun wọn lẹ̀ lómi ṣe kó kẹ́lẹ́ jọ, ó yá, ẹ dúró, ẹ dúró, ẹlòmíì ò bọ́kọ̀ ọlọ́kọ̀ jẹ́ nítorí pọ́kọ̀ ń lọ lójú ọ̀nà, torí pé kò fún wa ní nǹkan kan, and which ought not to be. Àdúrà wa ó gbà lórúkọ Jésù.
So, Baba, you do well. Our people, we still dey for the program wey we dey call Hello Nigeria for Nigerians. And matter wey we bring today na matter wey concern una, e concern us. The one wey we dey talk now na about security. And I still come ask Baba say this carnival carnival wey dem say government stop, say make dem no do carnival again, say how im see am. Na im Baba say, ah, carnival, e good as dem stop am, but e no too good. E say because carnival na when people gather themselves together, they wan celebrate, they wan dey enjoy, and some people sef dey take am gather money for the community wey dem dey. But e say the carnival now, e say e no be like before. E say because we don get bad bad boys plenty plenty now. E say when people wey be say dem get better mind, dem wan do carnival, no how we go see say the bad people go join dem. And these people wey be say na good mind dem dey take do this carnival, if these bad people come join dem, na bad things dem go wan come do. E say some go dey do carnival, dem go say because dem no give dem money, dem wan break your windscreen, dem wan break your side mirror. E say that kind thing no good. E say but him, wetin him for to talk be say if this carnival must to continue, these people wey wan do carnival, make dem go take permit from government. Say okay o, for this our community, for this our area o, we wan do carnival. Dem go give dem permit, and dem fit even give dem maybe na civil defence wey go dey follow dem as dem dey go. Dem go give dem policemen wey be say na dem go dey guide dem, say make una no do this, make una no go this. E say if that one fit happen, him for support say make carnival continue. But without that, now na still come talk say some people go do carnival for afternoon, for night time na bad things dem go take am dey do. Even sef, among themselves wey be say dem do the carnival, dem fit dey fight themselves. Some go say the money wey dem collect, dem no share am equally. Fight go begin happen. Dem go from there, dem fit injure themselves, problem go shele. E say that kind that kind thing. E say this kind carnival sef, e say carnival, if e to say e go fit ka kúrò ńlẹ̀ sef. E say but if the carnival no go ka kúrò ńlẹ̀, na im be say government must dey guide people wey dey do the carnival.
Ọmọ rẹ sọ.
Thank you.
Bàbá, a ti sọ̀rọ̀
carnival.
Ààbò, a ti sọ̀rọ̀ ayẹyẹ tó máa ń ṣe ládùúgbò tá ń pè ní carnival. Ibi táwa ń lọ gan-an, ibẹ̀ la dé. Kérésìmesì, Kérésìmesì, kí ni pàtàkì kérésì gan-an, bàbá? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n náà pé kérésì, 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 ẹlòmíì ò mọ̀ túmọ̀ rẹ̀, ẹlòmíì ò mọ̀ nǹkan tó mú kérésì wá. Kí ni kérésì gangan gangan?
Kí ló bí?
Well, Kérésìmesì, ní Kúkúrú, ohun tó túmọ̀ sí náà ni àjọ̀dún ọjọ́ ìbí Jésù.
Bẹ́ẹ̀ni, ọdún dé, ọdún olówó.
Now, kí ló wá bí? Kí ló sọ dájọ̀dún? Kí ló sọ di gbalé gboko? Kí ló sọ di gbajúgbajà? Kí ló wá sọ di ìràwọ̀ láàrin gbogbo ọdún tó kù? Òun náà ni pé, ṣe rí láti ilẹ̀ pẹ̀pẹ̀, ètò Ọlọ́run fún èèyàn yàtọ̀ sí tí a jẹ́. Ètò Ọlọ́run fún èèyàn ni pé Ọlọ́run fẹ́ kí òun àti èèyàn máa ṣe wọlé wọ̀de. Ètò Ọlọ́run pẹ̀lú èèyàn ni pé, in fact, ìgbà tí à ń describe Ọlọ́run, tá à ń ju èèyàn ní Bíbélì pé wọ́n sọ pé Ọlọ́run dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwé kan sọ pé ó dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. So Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá èèyàn lọ́nà tó fi jẹ́ pé ó dá tó close mọ́ ara rẹ̀ láì ní nǹkan míì tó ṣe fi wé.
Ìwé Mímọ́ sọ pé ó dá wa ní àwòrán ara rẹ̀. So lákòókò yẹn, Ọlọ́run á tọ̀run wá, yóò wọlé pẹ̀lú àwọn bí yóò wá máa bá wọn ṣeré. Ìwé Mímọ́ sọ pé ní ìtura ọjọ́. Mo imagine tọ́lọ́run filẹ̀ lọ́run láti wá báyàn, yóò fi iṣẹ́ rẹ̀ lẹ̀, yóò fi ipò rẹ̀ lẹ̀, yóò fi ọlá rẹ̀ lẹ̀, yóò fi iyì rẹ̀ lẹ̀. Èèyàn nígbà yẹn méjì péré ni wọn, Ádámù àti Éfà, ṣùgbọ́n yóò wá bá wọn ṣeré. Ẹ jẹ́ ká ronú tí ìbá máa ṣẹlẹ̀ lónìí, ká ní pé gbogbo orú yẹn sì wà síbẹ̀, Ọlọ́run kàn dédé wálẹ̀ kan náà kó ló ń dóṣogbo o, báwo ni ìlú ó ṣe rí? Ṣùgbọ́n torí pé èṣù rí àǹfààní tó wà láàrin èèyàn àtọlọ́run, ó dá ìjálẹ̀ láàrin èèyàn àtọlọ́run. Kí ló dẹ̀ ṣe? Ó mú ẹ̀ṣẹ̀ wọnú ayé èèyàn. Ó sì mọ̀ pé èèyàn Ọlọ́run kẹ̀dẹ̀rẹ́ kò lè rí ẹ̀ṣẹ̀. Tó nípa bí Ọlọ́run sá fún wa. Ìbálàjà láàrin èèyàn àti Ọlọ́run ló wá jẹ́ ètò tí Ọlọ́run ti ń pinnu rẹ̀ láti gbà yẹn ṣáá nígbà gbogbo lójoojúmọ́. In fact, àwọn ọmọ Ísírẹ́lì dá wọn yà sọ́tọ̀. A wá sọ fún wọn pé tẹ́ ẹ bá ti ṣẹ̀ sóhun o, ẹ pa ẹran o, ẹ ṣe ẹ̀jẹ̀ rẹ̀ báyìí o, ọjọ́ ewúrẹ́, ọjọ́ ẹyẹlé, ọjọ́ àdàbà, ọjọ́ tòlótòló, ọjọ́ màálù, like that, like that, so that kó bá lè jẹ́ kí ìbáṣepọ̀ wà láàrin Ọlọ́run àti èèyàn. Ṣùgbọ́n Ọlọ́run wá wò pé gbogbo nǹkan fún sáà kan ṣiṣẹ́. Ok, Ọlọ́run wá wò pé ọ̀nà àbáyọ ni pé ẹ̀jẹ̀ èèyàn ló lè ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ tí èèyàn ṣẹ̀. Ṣùgbọ́n tí èèyàn yóò bá tún wá jẹ́ ètùtù, ó láti jẹ́ ẹ̀jẹ̀ tí ò lẹ́ṣẹ̀. Nítorí pé kí ẹ̀ṣẹ̀ tó wọnú ayé, ẹni tí ò lẹ́ṣẹ̀ ló ń dá sínú ayé. Ẹni tí ó lè yanjú wàhálà tó wà ńlẹ̀, ó láti jẹ́ ẹni tí ò lẹ́ṣẹ̀. Bó láti wà lẹ́ni tí ò lẹ́ṣẹ̀ nínú ayé ẹlẹ́ṣẹ̀? Ìyẹn ló jẹ́ kọ́lọ́run wá rán ọmọ ẹ̀ fúnra ẹ̀ kó di èèyàn, kó kú, kó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ kí àwa bá lè dòmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tá a jogún bá. So àjọ̀dún táwa ń ṣe báyìí, òun náà ni pé à ń yọ ayọ̀ pé Ọlọ́run gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ tó dé bá ayé. Ìtumọ̀ Kérésì náà ni.
We don talk of security. We don talk of other things. Now we dey talk of Christmas. Christmas. Because some people go say, "Hey, Christmas, I wan buy clothes. Christmas, I wan buy shoe. Christmas, na cow I must to kill. Na fowl I go kill. Na wetin I say, wetin be Christmas sef? Wetin bring Christmas?" Na im Baba say, Christmas. Ah, Christmas. He say Christmas na the one celebration wey be say na im dey important. He say wetin come make am important be say the person wey we dey celebrate im birth, Jesus Christ. He say dem born am without sin. Abi e get person wey dem born like that again?
No.
He say so dem born am without sin. He say him come. He say when Jesus Christ bin dey alive, he say e be like person, e dey relate with person like person. He say because God say him create man in his own image, e be like just na small he take pass am. He say but na devil, that man, that black man, dem say na black devil e be o, I no know am. He say dem say na that man wey come to the world, na him come dabaru the relationship wey dey between man and God that time. He say e come enter, he say na as e be, na him be say na since na devil, devil don dey tey tey tey.
Don tey.
E don tey wey devil dey. If e see better place, e go wan dabaru am. He say na so devil come enter world o, e come dabaru God and person. Na him come make man and God come dey separate small. He say but God come see say this separation no go help. He say at that time, if dem sin, dem fit kill cow. If dem sin, dem fit say make dem go bring fowl. If dem sin, dem fit say make dem go bring things wey be say na im dem go take come beg. Say this thing wey I commit o, na this thing I come take beg. He say but God, because e dey merciful, e come see say this kind thing, if e continue like this, na wahala. He say na him come make, him come send him own pikin, the only pikin wey e get, he send am come world. Say na only blood of human being na him fit clean all this sin wey we dey commit, and we no fit take sin clean sin.
God bless you.
Na him make am bring the person wey never sin, wey no sin, say na him blood dem go take do am. You know say that kind person wey do that kind thing, no how, no how, we go dey remember am. He say na him bring Christmas. No be only say to slaughter cow or to kill fowl or to buy clothes. He Say, na to remember that person wey lay down im life for all of us.
Ẹgbẹ́ sí. Àwọn ẹgbẹ́ ìdáná wọn. Irú ìbí bí ẹnìkan lè ṣe gbogbo ọjọ́ tó bí mi.
Ọláwọlé.
Ìbá lè fẹ́ ṣe ọjọ́ ìbí, ìjọ yẹn náà ni wọ́n máa ṣe lọ́dọọdún. Bàbá jọ̀dí náà, ó gbàgbà tó bí mi. Tí wọ́n bá fẹ́ sọjọ́ ìbí, ó gbàgbà Jésù Kristi olùgbàlà tá à ń sọ yìí. Ṣé ọjọ́ 25 oṣù 12 ọdún tó ti pẹ́ náà bí, àbí ìgbà wo gangan náà bí? Torí àwọn kan ò mọ yàtọ̀. Wọ́n sábà pé àbí Jésù.
Well,
A sì mọ̀ pé ìbùjẹ́rán la bí sí.
Nínú kàlẹ́ndà èèyàn, kì í ṣe pé a kàn ti rí i pé ọjọ́ yìí gangan gangan lọ́jọ́ ìbí Jésù, ṣùgbọ́n ọjọ́ tí a yàn láti máa fi ṣe ọjọ́ ìbí fún Jésù, a yàn án. Mo mọ bàbá kan, ó ń sọ ìtàn kan tí mo kà, gbogbo àná làwọn ọmọ ìgbọ́n wọn fẹ́ dárúkọ lórí afẹ́fẹ́. Ok, wípé nígbà tí òun wo ọjọ́ ìbí, kò sí record, màmá ò sọ ọjọ́ tán bí òun, bàbá ò sọ ọjọ́ tán bí òun. Náà ó fẹ́ fill fọ́ọ̀mù ní sùkúù, yóò kọjọ́ tán bí sí i. Ó lọ sójà, fẹ́ fill àwọn kan, yóò kọjọ́. Ó ní ó kàn déédéé lọ́jọ́ kan pé màmá sì sọ pé lákòókò ọjà kan ládùúgbò àwọn náà bí òun, ó lóun á gbé kàlẹ́ndà ló wá ṣe tó kíní tó kéjì dàdàrúkú ẹwà lájẹ sùn ní ilé yìí, ìwọ́jọ́ tẹ́ mú lóore. Ó sì mọ́jọ́ ìbẹ̀rẹ̀ sí ṣe gbogbo wa là ń celebrate pẹ̀lú ẹ̀ lónìí ní Nàìjíríà. Lákòókò tá a sọ pé òun fẹ́ sọjọ́ bí ẹ̀, kò mọ́dún, kò mọ́sù, kò mọ́dún, kò mọ́sù, kò mọ́jọ́, the same vein.
Torí irú èmi báyìí nìsín, mo mọ̀ pé àwọn òbí mi sábà pé ìjọba yìí làwọn bí mi.
Ẹ àbákan náà ló ṣẹlẹ̀
sí mi náà. Mo sì lọ wo kàlẹ́ndà, mo rí pé ìjọ tó wọ́n sọ wáwọn bí náà ni.
Ṣùgbọ́n àwa wò pé gẹ́gẹ́ bí ẹni tó ṣe pàtàkì láti mú ìgbàlà àti ayọ̀ ayérayé wọnú ayé, tí a sì wò pé ó tọ́ láti máa rántí ìgbà tó wọnú ayé, pàápàá tí ìwé mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ogun ọ̀run gan yọ ayọ̀ lọ́jọ́ tó wọnú ayé, ó yẹ káwa náà máa yọ ayọ̀. Tá a bá wá lè rí ọjọ́ kan, definitely we have to look for it. Ìyẹn ló fà tó fi jẹ́ pé lákòókò tí àwa mú yìí, ó jẹ́ àkókò tí gbogbo Róòmù nígbà yẹn tó máa ń ṣe àjọ̀dún tòrìṣà ńlá tó lágbára. Ṣùgbọ́n nítorí pé ìgbàgbọ́ wọnú ìlú Róòmù, wọ́n pinnu láti yọ̀ǹda ọjọ́ yìí dípò táwọn ọmọ bọ̀rìṣà. Is like ká sọ pé ọjọ́ tá à ń bọ̀ Ọ̀ṣun lÓṣogbo, àwa pinnu pé a ò bọ̀ṣun mọ́ o, lónìí a fẹ́ máa sọ di ọjọ́ ìgbàlà. Kò sóko ìgbàlà mi láti ju orúkọ Jésù lọ. Àkókò kan á wà fún wa. So ìyẹn ló fà tó jẹ́ pé lónìí àwọn lo àkókò yẹn láti ṣiṣẹ́ tí Jésù pinnu láti wá ṣe nínú ayé, láti rán wa létí. A nílò láti jẹ́ ọmọ ìgbàlà, a nílò láti rántí ọ̀run, a nílò láti máa ṣiṣẹ́ fún wa.
Yes, sir. So, we dey talk of Christmas. The question be say, this 25th, 25 December, wey we dey always celebrate this Christmas. Lati ask say, who say him dey there that day wey dem born Christ? Ah, na so you ask say because we dey say 25, 25. He say, who wan talk say na him know the date sef? Gangan gangan. Wey come be say na December 25, 25 we dey celebrate. Na him Baba say, ah, na so the question wey he ask, e no too ask am. He ask am because no be him go be the first person wey go ask that question. He say, Baba come talk say, for the person wey be say e come this world, wey say him come help us, na help e come help us.
Yes.
If we choose a date say we want to dey celebrate am, e no too much. It's okay say come this date, birthday wey we dey talk. E say some people for this life wey we dey now, dem just tell dem say na so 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 day dem born you. E fit be true o, e fit no be, but dem don tell am say na that date, and na that date him sef go hold for mind wey him want to dey celebrate. Some people dey sef wey be say dem no record their age or their date wey dem born dem, but because dem tell am say na this time, na so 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 time wey one king come, one king reign, na that time dem born am. So na that time him sef go dey take mind dey calculate say e be like say na so so so. E say him sef, Baba say him friend dey one time wey be say e no know the time wey dem born am.
But im parents, maybe dem no record am. He say but the friend come talk say when he dey small, when he wan go school, dem ask am im age. He say when he come old again, when he wan join army, soldier again, he say dem ask date. He say na him come take calendar, him come place am somewhere, say this date, this date, this date. Him come take like that, like that, like that, come choose one date. He say na him friend by himself choose that day, and from then na that day e dey celebrate. He say so if we dey talk of day abi na date wey dem born Jesus Christ, he say na say we dey take am dey remember say this person wey come world, come this kind, take him life do sacrifice for us, we suppose to dey celebrate am. And dem dey tell us say that time e get one celebration wey dem dey do for their town that time, and that time e come be like say na this kind time that time be. E say so na im make dem decide say na this kind time be Christmas o. So that date o, if you wan know am, you don hear now.
Una dey wo calendar. Bàbá, ẹ kú ìjókòó látàárọ̀.
Ẹ ṣé bàbá.
Lára àwọn ìbéèrè tí ó tún wà níbi ni pé níbi wákàtí 48 síbí, ní Nàìjíríà wá gbé, a máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí Jésù.
Tí pọ̀pọ̀ ṣìnṣìn.
Pọ̀pọ̀ ṣìnṣìn rẹ̀ sì ti wà lóde láti ṣe lọ. Mo wá fẹ́ béèrè, ṣé káàkiri àgbálá ayé ló ti mú ọjọ́ 25 oṣù kejìlá yìí láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí Jésù?
Bẹ́ẹ̀ kọ́.
Ìdí?
Ẹni?
Kí ni ìdí?
Ìdí tí ó fi jẹ́ bẹ́ẹ̀ kọ́. Well, ó fẹ́ àwọn abala ibi tí àwa fi sí títí lọ sí Rome, America and the like. Ṣùgbọ́n àwọn ibì kan wà tí mo, I think it should be January làwọn ń wò pé now, kí ni ìdí? Ohun tí mo ti sọ fún wa nísìnyí pé wọ́n adopt àkókò tí wọ́n ń ṣe program kan ní Rome nígbà yẹn, ó la adopt lọ́dọ̀ tiwa. And ẹ̀sìn yìí, àwọn tó ń mú wá sọ́dọ̀ tiwa, wọ́n jẹ́ abala agbọ̀n ibẹ̀ yẹn. Má gbàgbé pé kò tí ì pẹ́ jù, kò tí ì lọ jìnnà tí ilẹ̀ aláwọ̀ dúdú wa níbí yìí táwa gba ẹ̀sìn ìgbàgbọ́ yìí. Àwọn táwọn sọ̀rọ̀ nípa Jésù tá a bí, a sì sọ̀rọ̀ nípa 2022 sẹ́yìn tó ti ṣẹlẹ̀. Náà olúkúlùkù wa tó wá wò pé a jẹ́, ẹ jẹ́ kí n tún kù tẹ̀ báyìí. Ẹ̀yin ò afẹ́jọ àjọ ní bàbá kan, ẹ̀yin ò gbélé, èmi ò gbọ́nà. Olúkúlùkù wa sì pinnu pé bàbá yìí, a fẹ́ máa ṣayẹyẹ kan lọ́jọ́ kan fún. Ẹ̀yin wà l'Amẹ́ríkà, wò pé ok, ọjọ́ ìbí lèmi mọ̀ ṣe. Èmi wà nílé, mo pinnu pé àkókò Christmas gangan ni màá lọ wọn celebrate bàbá ńlé. Ẹ ti get irú nǹkan yẹn. Ohun tó ṣe pàtàkì lọ́kàn wa ni pé ìgbàlà tí Jésù mú wá sáyé yìí gangan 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 la fẹ́ ṣiṣẹ́ lórí rẹ̀. Òun gangan ló wà ní àfojúsùn wa láti celebrate. Jésù ràn wá lọ́wọ́.
Amen, sir. Thank you, sir. The question be say, make I just tell you this, abeg, make I. Wait, the question be say, some hours to this time, like 48 hours to this time, Christmas, we go begin celebrate, we go dey celebrate am for this our country wey be Nigeria. The question wey Lati ask be say, whether na so all over the world dem dey celebrate am same day. Na im Baba say, e be like so, e fit no be so, and e no be so. E say because this our own side, e dey different from other places. E say make we no come forget say this Jesus Christ wey we dey talk, no be Nigeria dem born am o. The side wey dem born am, na their day wey dem adopt, na im we too, na im we join dey do. E say we know say before before, before we become say we know Christ, e get other things wey everybody dey worship. E say so, e say na wetin dem say dem dey celebrate, na the time wey dem say dem dey celebrate am for that area, na im we too, na im we take join. E say for other places, e no be so. E say but wetin come dey important come be say sef, no be the date abi na which day na im dey important. Na the person wey we dey celebrate na im dey important. E say because make we look am like this, One baba fit dey wey be say e get plenty children and dem dey different places, dem no dey the same place, but na that one man na him born all of them. I fit decide say na February I want to dey celebrate my father, na that time I get time, na I go celebrate am. Lateef fit say, okay o, na December 25 na him go dey celebrate am. He say so na like that. He say but the most important thing be say na that one person na him we dey celebrate. Abi baba? Yes, sir.
Tá a bá wò
Yes, sir.
Ìjọ Ọlọ́run ń pọ̀ sí lójoojúmọ́. A sì ń rí ní ṣọ́ọ̀ṣì, a rí ní mọ́sálásí, wá wà wọ́n yí padà. Lórí ọ̀rọ̀ àjíǹde Jésù yìí, àbí ọjọ́ ìbí Jésù yìí, bẹ́ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ míì, àwọn ìjọ kan, wọn kì í ṣe àyájọ́ ọjọ́ ìbí Jésù yìí. Kí ló fà á? Síbi Jésù kan ṣoṣo náà ni gbogbo wa ń pè, àbí? Kí wá ló fa ìyapa ẹnu tí àwọn kan kì í fi ṣe? Bíbélì kan náà sì ni gbogbo wa gbé dání. Àbó nǹkan?
Ló náà ni.
Kí ló fà á, bàbá?
Ṣé kò jù wá náà lọ? Well, ẹ jẹ́ ká tún padà sádùúgbò wa báyìí. Ẹ jẹ́ ká sọ pé bàbá kan kú lónìí, ó bímọ 10. Nínú ọmọ 10 yẹn, ó ṣeé ṣe kẹ́ rí ẹni tó sọ pé òun o, ìjọ tó bá ti bo bàbá yẹn mọ́lẹ̀ báyìí, òun ò ṣènáwó mọ́. Ohun tó ṣe pàtàkì ni pé wọ́n bo bàbá mọ́lẹ̀. Ó ṣe kẹ́ rí ẹni tó sọ pé àwọn èèyàn mi ò wá láti London, wọ́n á ṣe ayé ó gbọ́, ọ̀run ó mọ̀, kò fi hàn pé ẹni tó ní kán bo bàbá mọ́lẹ̀ ọmọ àlè ni o. Now, ó ṣeé ṣe kẹ́nìkan ní òun sótó ń di 40 ọjọ́ kóun tó ṣe, kì í ṣe olórí burúkú o. Ọmọ bàbá kan náà ò ní wọ́n. Ohun tó ṣe pàtàkì ni pé bàbá kú, wọ́n sìnkú bàbá, wọ́n sì gbẹ̀yìn bàbá wọn lọ́nà tó wu olúkúlùkù wọn. Now, ọ̀rọ̀ àṣekérésì kò dá ìyapa kankan sílẹ̀ láàrin ẹ̀sìn onígbàgbọ́. Ojú tí ẹnì kọ̀ọ̀kan fi wo ohun tí à ń rí, òun ló yàtọ̀ síra wọn. Àwa kan pinnu pé a máa ṣe ọjọ́ ìbí fún Jésù nítorí pé ó wá sáyé láti gbà wá là. Àwọn kan rí i pé kò ní ìdí, káwọn kan sáà ti máa sìn ín, ká sì jọ dọ́run ni. Mo rò pé kò làjà lọ.
Yes, sir. The question be say, e get some people wey be say dem no dey celebrate Christmas. Dem no believe am say dem make dem celebrate the Christmas day. Whether those people dem be Christian abi dem no be Christian, abi why dem dey against am. Na him Baba say, ah, make we, he say whether the question na like that, he say na like that, okay. He say make him just put am this way. E get one baba, e get children. The baba come die. As he come die, the children, one of them say, na that day wey the baba die, wey dem bury am, na that day na him don finish him own celebration. Dem don bury am, baba don go, and that is the end of it. Another one come say, him o, na after 40 days na him wan celebrate him papa. Another one come say, ah, this 40 days wey una talk, na after 1 year na me wan celebrate, because I get people for different places wey I go invite come celebrate my father. Wey be say this father, na only one father dey born person. Na this father born me, and I wan celebrate am wey be say na the whole world I wan make e know say my papa die, I dey celebrate am. He say, shey that one make dem bastard abi different father? He say they be all from the same father. He say na the belief wey each of them get, na im dey different. The person wey bury him papa that day and he forget, the person wey bury him own after 40 days, no be say e be bastard. The person wey be say na after 1 year wan celebrate him own father, no be say e no know wetin e dey do. He say the important thing be say their papa die and dem bury am. That is the most important thing.
Ṣùgbọ́n a mọ̀ pé a ti gba àsìkò yín díẹ̀.
Kò ní sí problem, ẹ̀yin lẹ́ni.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn ọmọlẹ́yìn Kristi? Májẹ̀mú náà ṣe. Kí ni ìmọ̀ràn yín fún àwọn aráàlú? Kí ni ìmọ̀ràn yín fún gbogbo wa pátápátá, àtẹlẹ́sìn Kristi ni o, àtẹlẹ́sìn Mùsùlùmí ni o, àti ẹlẹ́sìn àbáláyé ni o, gbogbo wa pátápátá?
Baba, before we go to àmọ̀ràn sir, jẹ́ kí n sọ báyìí sir.
Ẹ tún gbọ́ Yorùbá.
Gbogbo èdè ló gbọ́, gbogbo èdè.
Ìjọ Ọlọ́run ó pọ̀ sí bí àáfàá ṣe sọ, bí Mr. Lati ṣe sọ sir. Ṣùgbọ́n ìwà àti ìṣe wa ò yí padà sir. Ǹjẹ́ àsìkò Kérésì yìí, ṣé a lè fi ṣe bí ìyí ọkàn padà, ìpeni padà sójú ọ̀nà, kó má kàn jẹ́ pé ráìsì, dòdò, màálù la fẹ́ jẹ, ìpàdé sósà? Ìbéèrè tèmi ni pé
Ọ̀kan nínú àfojúsùn Kérésì náà ni pé ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa wo ara ẹ̀ pé ṣé mo sì wà lọ́dọ̀ Kristi ọ̀hún. Ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa rí ara ẹ̀ pé ṣé mi ò tí ì kúrò lójú ọ̀nà. Ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa yí ara rẹ̀ wò pé ṣé mi ò tí ì pa ìlànà dà. Now, fún àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run àbí tí òkè ìránṣẹ́ Ọlọ́run tí a gbàgbọ́ pé Ọlọ́run pè wá sínú iṣẹ́ ìránṣẹ́, èmi ó bẹ̀ wá pé lákòókò bí èyí wà nǹkan kọ̀ọ̀kan kọ́kọ́ gbé ara rẹ̀ yẹ̀ wò ná, pé ṣé ń tọ́lọ̀ ní kí n máa ṣe náà ni mo sì ń ṣe?
Yes, sir.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, kì í tì sórí burúkú, kéèyàn padà sójú ọ̀nà ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun, kéèyàn continue láti jẹ́ kí ó máa dáa sí i. Ìyẹn làkọ́kọ́. Then gbogbo ọmọ ìjọ ní ọ̀tún lósì, níwájú àti lẹ́yìn, àkókò tó dáa jù rèé láti jẹ́ kí gbogbo ayé mọ ète àti ìdí tí Jésù fi wá sínú ayé. Ká kéde ìhìnrere yẹn, ká kéde ìgbàlà yẹn, ká jẹ́ kí ayé gbọ́, ká jẹ́ kí ọ̀run ó mọ̀. Then sí gbogbo èèyàn lápapọ̀, ohun tó ṣe pàtàkì ni pé Jésù ò wá sáyé torí Kìrìsìtẹ́nì.
Nìkan.
Jésù ò wá sáyé torí Mùsùlùmí nìkan. Jésù ò wá sáyé torí ajẹ́, ó wá sáyé nítorí gbogbo èèyàn.
Sir.
Ọlọ́run fẹ́, tó bá jẹ́ tó Ọlọ́run ni, ohun tí Ọlọ́run sọ ni pé kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé bí ò ṣe kí gbogbo èèyàn wá sí ìrònúpìwàdà. Ètò tọlọ́run ò ní pé ó fẹ́ ra gbogbo ayé padà sọ́lọ́run náà ló dá gbogbo ayé, kò fẹ́ kí kankan nínú ayé tanù mọ́ òun lọ́wọ́. So òun kò wú kẹ́nìkan ya olórí burúkú kọ́ ya pàǹdà mọ́ lọ́wọ́. Ètò tiẹ̀ ni pé ó fẹ́ kó gbogbo èèyàn wá sílé, wá sọ́dọ̀ ara rẹ̀. So ẹ̀bẹ̀ tèmi ó kàn bẹ̀ wá ni pé kí gbogbo wa ká rí bí ẹni pé a fẹ́ kí Ọlọ́run yìí jẹ́ bàbá fún wa, ká wá sì jẹ́ ọmọ fún un, ká wà lábẹ́ ààbò rẹ̀. Náà sí ìjọ tó ń pọ̀ sí, tí ìwà ipá sì ń pọ̀ sí, mi ò ní gbàgbé láti sọ fún wa pé ìkẹyìn ọjọ́ la wà, bèbè òpin ayé la wà.
Yes, sir.
Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún wa ni pé ní ìkẹyìn ọjọ́, ìgbà ewu ó dé, nítorí àwọn èèyàn ó di olùfẹ́ tara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga, apànìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, Ọlọ́run wá sọ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn pé ẹ̀fà Jésù sọ pé níkẹyìn ọjọ́ lọ́pọ̀lọpọ̀ wòlíì èké ó dìde o. Ó ní kódà wọ́n ó tan àwọn àyànfẹ́ pàápàá jẹ, kò sọ pé wọ́n ó fẹ́ ẹ, ó ní wọ́n ó tan àwọn àyànfẹ́ pàápàá jẹ. So tó bá jẹ́ pé Jésù ti mọ̀ pé wòlíì èké ó dìde, ọgbọ́n wo lèmi fẹ́ dá sí fi dí wòlíì èké lọ́wọ́ láti dìde? So àwọn nǹkan tá à ń rí wọ̀nyẹn, nǹkan tó kàn yẹ kó máa rán wa létí ni pé òpin ayé ti dé, ibo lèmi náà wá wà? Tá a bá ti sí níbi tó yẹ ká wà, then ká tún ara wa ṣe láti wà níbi tó yẹ ká wà. Mo sì mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Lati bin ask Baba to give us advice before we go. Now I come talk say, before we go for advice, this Christmas wey we dey celebrate sef, make Baba take am talk to us wetin we suppose to do during this Christmas, because churches just dey come everywhere. If you go marketplace, you go see church. If you go some some classrooms na church.
classrooms,
If you go on yàrá gan for room na church.
yàrá gan,
Churches come dey boku boku, but our behaviours, our ways come dey dabaru dabaru. Say we just dey do anyhow because no be so this life bin dey before. Na Baba come say, wetin him go talk? This celebration wey we dey do no be for only to chop alone. Na the time wey be say we suppose to call ourselves back to where we suppose to dey before God. If we no dey that place, or if we dey there before, we don comot. Na this kind time we suppose to bring our body and mind back to Christ. He say because this celebration wey we dey make no be for only Christians alone. Na all of us. No be for only Muslim. He say na for all of us. He say Because God no wan make any one of us perish. He wan make we get salvation. He say na him make am send him pikin come. He say so this Christmas na all of us. He say so this time na time wey be say we suppose to sit down, think within ourselves say, shey I still dey as God want me to dey? Shey I still dey do wetin God want make I do, abi I no dey do am? Na this time we suppose to sit down, talk, think, come do wetin we suppose to do. So advice, Baba. Christmas, some people say dem wan go take loan to buy cow, dem wan take loan to buy goat, dem wan go buy Christmas dress for credit. Baba, shey na so?
Ṣé nǹkan tí Jésù ní ká ṣe nìyẹn?
Na so.
Christmas ní ká ṣe nìyẹn pé bọ́ bá sá ti lówó lọ rí gbàgbọ́ kankan kọ́dún sá ti dùn.
Kó dùn.
Bẹ́ẹ̀ ni.
Advice short short, sir.
No problem. Ẹlòmíì ní kó tiẹ̀ lọ gbàwìn aṣọ, ẹlòmíì ó gbàwìn bàtà.
Tó bá di
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àtọkọ nìjà ti dé báyìí tó yẹ pé tọ́dún fi parí nìjà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa pé kò tiẹ̀ sí lára ètò ọdún. Ètò wà lára ètò ọdún ni pé ṣé ẹni tí òun sọdún nítorí ẹ̀ sódà ọmọ. Mo máa ń sọ pé ká ní wọ́n ní Buhari ń sọjọ́ ìbí lónìí, kémi náà gbé kinní kaná ní Òṣogbo, kí ni mò ń ṣàjọ̀dún pé Buhari ń sọjọ́ ìbí. Kò sórí burúkú mẹ́ẹ̀ Owó tí mo ní ni mo ná o.
Rárá o.
Ṣùgbọ́n kí ni mò ń ṣe é fún? Sọ́n dá mi wọ́n dàwòrán?
Àbí lásán rọ.
Àbí wọ́n mọ̀ mí lásán rọ̀? Ṣé mo mọ yín tó ń gan? Now, bọ́ọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá ń ṣe lónìí tá à ń ṣàjọ̀dún Jésù, tá à ń sáré káàkiri, tá à ń tanná, tá à ń ṣe gbá, tá à ń ṣe, tó jẹ́ pé ẹni tá à ń ṣàjọ̀dún torí rẹ̀ ò mọ̀ wá. In fact, Bíbélì sọ pé ìgbà tó bá dé stage kan, ní ó sọ fún àkàn pé ó mọ̀ ọ́ rí kúrò lọ́dọ̀ àwọn èèyàn lè sọ pé àní mo ṣèyanu lórúkọ rẹ, mo dábìrà báyìí lórúkọ rẹ, àní mi ò mọ̀ ọ́ rí, kúrò lọ́dọ̀ mi. So ohun àkọ́kọ́ ni pé ẹ jẹ́ ká mọ Jésù tá à ń ṣe nǹkan torí ẹ̀. Ẹ̀kejì wá ni pé ṣe bó o ti mọ ní ká ṣe gbogbo nǹkan tá a ní. Bẹ́ẹ̀ ni ibi tágbára ẹnì kọ̀ọ̀kan bá ṣe mọ̀. Ẹni tó bá jẹ́ pé ráìsì tá à ti ń jẹ ẹ́ bọ̀ yìí náà, because ọmọ mi ìbá jẹ ráìsì lọ́jọ́ kan, bóyá mo lè ti ànìkan ní ìmọ̀ o, tí ò bá jẹ lọ́jọ́ kan ọ̀ràn ni. Tó bá jẹ ráìsì náà ni good, tó bá jẹ́ sẹ̀mó ni fine, tó bá dé.
Àti
In fact, mo mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tó yẹ pé lákòókò ọdún bí èyí wọ́n gbà àwẹ̀ gan. Tó bá jẹ́ pé àwẹ̀ lọ́lọ́run ni kò gbà, glory be to God. Èyí ò tó jẹ́, kò sí ìtọ́lọ́run gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí àwọn tó wà ládùúgbò wa nínú ìyókù tá a bá ń ṣe, pàápàá àwọn tí ò rọ́wọ́ họrí. Àdúrà wọ́n gbà lórúkọ Jésù.
So, short short na im remain. Na advice Baba give us. He say this celebration no be only rice and meat. He say no be to go buy cloth for credit. He say this celebration wey we dey do be say this person wey we dey celebrate, shey he know you abi you know am? If you and am say una don dey somehow, na this time una suppose to come together. He say na im be the important thing wey we dey celebrate this Christmas for. No be say because we wan chop rice. Shey rice we no dey chop am before, abi na meat we no dey chop before? He say because some homes now, husband and wife, dem don scatter because say dem no buy new cloth, dem no buy shoe. He say this celebration wey we dey do na to bring our minds back to God. Make God help us. This one no go be the last celebration for us.
Àmín.
Amen. Baba?
Ẹ ṣé o.
Abẹ́rẹ́ pé
Make Baba pray before we round am up.
Wákàtí kan ó sì ti jó tán.
Baba.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run wa. A fi ọdún yìí lé yín lọ́wọ́. Olúwa, ẹ jẹ́ kó jẹ́ ọdún ayọ̀ fún wa. Iléeṣẹ́ yìí ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dàrú, ọ̀dẹ ẹnì kọ̀ọ̀kan wa ò ní dàrú. Olúwa, à ń sọdún, ayé wa náà ẹ jẹ́ ó dùn, ìlú yìí ẹ jẹ́ ó dùn, kálàáfíà gba ìpínlẹ̀ Ọ̀ṣun kan. Bẹ́ẹ̀ ni yóò rí. Nàìjíríà dọwọ́ rẹ o, Olúwa gba ìṣàkóso. Ewu má jẹ́ ó wọ̀ lù wa, ẹ jẹ́ ra yín jẹ́ Ọlọ́run wa. Lẹ́yìn ohun gbogbo, ọ̀run náà là ń wò. Àbá ẹ má jẹ́ kọ́run ó bọ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo àwọn tí ò tí ì rìn, ẹ jẹ́ kán mọ̀ yín. Bẹ́ẹ̀ ni yóò rí, Ọlọ́run àṣẹ. Jésù Olúwa wa.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Baba, you do well o.
Dr. Michael Adékẹ́yẹ Adébòrò, wọ́n láti ilé ìjọ Covenant of Peace Resurrection Power Ministry tó wà ní Owódé lọ́nà Iléṣà nínú Òṣogbo ní Ọ̀yọ́. Bàbá, lórúkọ àwọn ọ̀gá iléeṣẹ́ yìí lórí ká kí pé ẹ kú dìde.
Ẹ ṣé, sir. Thank you, God bless you, sir.
Pàṣẹ pé yìí mo wà pé Ọlọ́run tó kún rẹ̀.
Àmín, àmín.
Ìṣèlú ọdẹ máa tẹ̀síwájú.
Àmín o.
Lórúkọ gbogbo àwọn tá a jọ mú ètò wá sí ojú ọ̀rọ̀ yìí àti gbogbo àwọn ọ̀gá pátápátá tó wà nílẹ̀ ẹgbẹ́ ẹ̀yọ́ ọmọ ṣé báyìí, ṣé báyìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ títí ọjọ́ 8 tí a tún pàdé. Orúkọ tèmi ní Abdulateef Ọláwálé ló sọ pé kálàáfíà jọba nílẹ̀ Nàìjíríà.
Okay o, my own name na Mama Jolly o. Till another time wey we go dey meet for the program, make una do am jeje, celebration jeje, everything jeje, but make una put jolly join am.